Ìjọ ó ní ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ wá láti ọkàn àyà Olúwa Ọlọ́run Olódùmarè láti ayérayé, èyí tó sì jẹ́ wípé nígbà tí Jésù dé, Jésù wá ṣe ìfìdímúlẹ̀ tó wà lọ́kàn àyà bàbá rẹ̀ láti wá mú ṣẹ, tó túmọ̀ sí pé Jésù wá láti wá mú gbogbo òdodo ṣẹ. Ẹ ké hallelujah o. Nítorí àkókò wa, à ń tẹ̀síwájú láàárọ̀ yìí. Kókó tá à ń gbé yẹ̀wò òun ni mo pè ní ìkólọsókè àwọn àyànfẹ́, tàbí ká pè ní ìgbàsókè, èyí yòówù tó bá rọ̀ wá lọ́rùn láti pè é nínú rẹ̀. Ìkólọsókè àwọn àyànfẹ́ tàbí ká pè ní ìgbàsókè àwọn àyànfẹ́, èyí tó bá rọ̀ yín lọ́rùn láti ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú méjèèjì, ohun kankan náà ní méjèèjì ló ń tọ́ka sí. Bíbélì kíkà wa wà nínú ìwé Tẹsalóníkà ìkíní Tẹsalóníkà orí rẹ̀ ìkẹrin ẹsẹ̀ 13 láti fẹ́ kà sísàlẹ̀ díẹ̀ fún ẹ̀kọ́ títàwúrọ̀ yìí. Ó ní ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ará ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má ṣe banújẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò nírètí. Àwọn wo làwọn ìyókù tí ò nírètí? Àwọn aláìgbàgbọ́ nínú Jésù Olúwa. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù Kristi ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Kristi wá pẹ̀lú rẹ̀, pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí yìí lè àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láàyè tí a sì kù lẹ́yìn di àti wá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá, tí òun ti ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Nígbà náà lè a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa lé ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Nítorí náà, ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, kókó tá à ń gbéyẹ̀wò ní ìkólọsókè àwọn àyànfẹ́, tàbí ká pè ní ìgbàsókè àwọn àyànfẹ́, bó bá ti wù wá la lè ṣàkọsílẹ̀ rẹ̀. Gbogbo ènìyàn nínú ayé ni ó ń gbé nínú ìrètí kan tàbó mìíràn. Bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ tí ọ̀pọ̀ ń retí, àwọn ìrètí tí ò lè ṣẹ lọ́pọ̀lọpọ̀ nírètí lórí ẹ̀. Ṣùgbọ́n bó jẹ́ ti àwa onígbàgbọ́ nínú Kristi ni, ìrètí ààyè nìrètí tiwa, ìrètí tó dájú ni ìrètí tiwa, nítorí pé Ọlọ́run wa Ọlọ́run alààyè ni. Àwọn yòókù tí wọ́n ní àwọn ìrètí tí kìí ṣe ìrètí ààyè, torí pé àwọn tí wọ́n nírètí nínú wọn òkú Ọlọ́run ni wọ́n. Gbogbo òrìṣà pátápátá òkú ni wọ́n. Ọlọ́run nìkan ló jẹ́ Ọlọ́run alààyè. Òun nìkan ló jẹ́ Ọlọ́run alààyè. Ẹni ó bá nírètí nínú Ọlọ́run ló nírètí. Ohunkóhun tọ́lọ́run bá sọ, ọ̀rọ̀ ìyè ni, agbára ni, ẹ̀mí ni. Ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 63, Jòhánù orí 6 ẹsẹ̀ 63. Ó ní ọ̀rọ̀ wọ̀nyí tí mò ń sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Tó ọ̀rọ̀ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run, ìyè ni, ẹ̀mí sì ni. Gbogbo ẹni tó bá nírètí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó nírètí nínú ìyè. Ẹnikẹ́ni tó dúró lórí tí ọ̀rọ̀ Ọlọ́run wí pé á ntọ́ Ọlọ́run sọ lélẹ̀, jẹ́jẹ́ mọ̀ pé ẹni náà olóríire èèyàn ni.
Ìyẹn yàtọ̀ sí ìrètí tí gbogbo ayé máa ń ní. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń nírètí pé àwọn ò rí ọ̀la, bẹ́ẹ̀ sí ìyàlẹ́nu, ikú á pa wọ́n lónìí. Ọ̀pọ̀lọpọ̀ a máa làkàkà, ọ̀pọ̀lọpọ̀ a máa gbìyànjú láti ní nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ á jìyà, wọ́n á sọ oríṣiríṣi àwọn nǹkan wípé báwọn bá ṣe jìyà lónìí, àwọn ó gbádùn lọ́la. Ṣùgbọ́n ìrètí wọn, nítorí pé kìí ṣe nínú Ọlọ́run ni wọ́n ti nírètí yẹn, ìrètí yẹn máa ń já kulẹ̀. Nítorí pé wọ́n nírètí nínú Kristi, ìrètí rẹ ò ní já kulẹ̀, ojú ìrètí ò ní tì ọ́. A sọ wípé ìrètí kìí sì dójú tì ní. Èyí ò ní ìrètí tá a ní nínú Ọlọ́run ni o. Ìrètí tá a ní nínú Kristi, ìrètí tá a ní nínú ọ̀rọ̀ Ọlọ́run kìí ṣe kí ni o, kìí dójú tì ní. Ìrètí ò ní dójú tì ọ́. Mò ń ṣàlàyé fún wa pé gbogbo ènìyàn nínú ayé ni ó ń gbé nínú ìrètí, ìrètí kan tàbó míì. Bóyá ó ti kọ ìwé kan ránṣẹ́ sí ẹnìkan fún àpẹẹrẹ. Bí o bá ti fi ìwé náà ránṣẹ́ tán, ó ní o ti bẹ̀rẹ̀ sí ní retí èsì lórí ìwé tó kọ. Ọjọ́ tí a bá ti rí èsì, ọkàn wa yóò yọ̀ pé a rí èsì ìwé tí a kọ gbà. Èyí jẹ́ ọ̀nà ìrètí kan. Bóyá tó ń rí ẹnìkan tí ń lọ sí àjò, tó yẹ pé látijọ́ yẹn à ti ń retí wípé ẹni yìí tó lọ sí ìrìn àjò, ó tún ṣe kí ni o, ó ń padà bọ̀ wá. Ìjọ́ tí ẹni yẹn, ẹni tá a ti dágbére fún pé ó dìgbà ó ṣe láyọ̀ látún pàdé o, pé àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fa àrùn yàrá wa, tọ́lọ́ ń sì tún pé ká tún jọ pàdé. Ìjọ́ yẹn ìrètí wa ṣe kí ni o, ó ṣiṣẹ́, ìrètí wa padà bọ̀ sí ààyè, ó dẹ̀ já sí ayọ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ làwọn ìrètí táwọn èèyàn máa ń ní. Yá, mò ń lọ ní ìsìn ní ìsìn ní ìdè yìí, wọ́n á máa retí. Ó yani lẹ́nu wípé ẹni tó lọ láàyè, òkú ẹlòmíì ni wọ́n máa gbé padà. Wọ́n sì ẹ̀ lè má gbókù ẹ̀ padà, wọ́n lè fi fóònù ẹ̀rọ alágbèéká pè pé tó ẹni báyìí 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 báyìí, sẹ́yìn lẹ́ni, sẹ́yìn lẹ́ ń jẹ́ báyìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹni tó ní fóònù yìí, ìjàmbá báyìí ti ṣẹlẹ̀ sí, ó ti kú, ẹ wá lọ gba òkú ẹ̀ ní ilé ìgbókùpamọ́sí níbi báyìí. Àwọn tí wọ́n kọ lẹ́tà ìrètí nípa jíjọ dágbére fúnra wọn wípé tó mò ń lọ, mò ń bọ̀, kí ni ìrètí wọn ṣe? Ó já sásán. Ìrètí rẹ ò ní já sásán. Ṣùgbọ́n gbogbo àwọn ìrètí nínú ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn lè má ṣẹ. Ìrètí tinú ọ̀rọ̀ Ọlọ́run, kò sí àìṣẹ kankan níbẹ̀, òdodo ni yóò ṣẹ. Praise the Lord. Ní ọ̀nà kan tàbí òmíràn, à ń gbé nínú ìrètí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀dá tí ń gbé pẹ̀lú ìrètí ìfarahàn àwọn ọmọ Ọlọ́run. Ẹja síwèé Róòmù. Jẹ́jẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀dá ní ń gbé nínú ìrètí gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Ẹjá wo fìdímúlẹ̀ rẹ̀ ní ẹsẹ̀ 19 ìwé Róòmù orí 8. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 19. Ó ní nítorí ìfojúsọ́nà ti ẹ̀dá ń dúró de ìfarahàn àwọn ọmọ Ọlọ́run. Kí nìdí ẹ̀? Ìdí tó fi jẹ́ wípé ìfojúsọ́nà gbogbo ẹ̀dá ń dúró de ìfarahàn àwọn ọmọ Ọlọ́run ni wípé gbogbo ẹ̀dá ló wà lábẹ́ ìtẹ̀lóríba kan tàbí òmíì. Ó ní nítorí atẹrí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ ẹnu rẹ̀, ṣùgbọ́n nítorí ẹni tí ó tẹ orí rẹ̀ bá ní ìrètí. Ẹsẹ̀ 20 ni mo kà yẹn o. Kí là ń sọ níbí ni wípé gbogbo ẹ̀dá ń gbé nínú ìrètí. Gbogbo àwọn ẹranko, ẹyẹ, igi, ilẹ̀ pàápàá ń gbé nínú ìrètí. Ṣé ẹ mọ̀ wípé ègún tó dé bá ìran ènìyàn, ègún yẹn kọjá sórí ohun gbogbo tó wà lórí ilẹ̀ ayé? Hallelujah o. Ègún yẹn kọjá sórí gbogbo tó wà lórí ilẹ̀ ayé. Ìnira tí ẹ̀ṣẹ̀ tí Ádámù dá, ìnira tó kó bá ayé, ayé ń retí ìgbà tí àwọn ò ní òmìnira, tí wọ́n ò ní ìdáǹdè, tí wọ́n ò ní ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni, Ayé ń fojú sọ́nà pé ọjọ́ kan ẹ rí ibi tílẹ̀ ilẹ̀ pàápàá ń ṣọ̀fọ̀, báwa ṣe ń kérora, àwọn ẹ̀dá míì náà ń kérora, ẹranko ń kérora, igi oko ń kérora, gbogbo àwọn ilẹ̀ tó sá tó yẹ pé àwọn tẹ́ ẹ gbìn ó ń fìtiraka. Ẹlòmíì ẹ̀ tó bu ajílẹ̀ tẹ́ ẹ bá gbin ohun ọ̀gbìn mi, ẹ̀ tó bu ajílẹ̀ sí síbẹ̀ tó ń tajílẹ̀ tẹ́ fi sí gan kò ní dàbí bó ṣe yẹ kó rí, kò ní dàbí bó ṣe yẹ kó rí. So gbogbo ẹ̀dá ló ń kérora, wọ́n ń retí ìfarahàn àwọn ọmọ Ọlọ́run. Nígbà tí Jésù Kristi bá dé, gbogbo ẹ̀dá tó ń kérora wọn ó padà yọ̀. Gbogbo ẹ̀dá tó dúró nínú ìrètí ti Kristi ni o. Kìí ṣàwọn tí ó fẹ́ rí Jésù, kìí ṣàwọn tí ó fẹ́ gbọ́ nípa Jésù. Torí pé àwọn tí ó fẹ́ rí Jésù, àwọn tí ó fẹ́ gbọ́ nípa Jésù, àwọn tí wọ́n fẹ́ kí Jésù ó jọba yẹn gangan, àwọn la ó fi ṣe ajílẹ̀, àwọn ni Ọlọ́run ó fi ṣe àtàn fún ilẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ wo bí tá a máa ń kó àwọn àtàn sí. Bóyá nǹkan kan ti ṣe ẹran ọ̀sìn yín, ẹni tó bá ti rí ibi tí ẹran ọ̀sìn tó bá ti kú tẹ́ ẹ wọ́ sọ sínú igbó, ibi tí ẹ wọ́ òkú ẹran yẹn sí, lẹ́yìn bí oṣù 3 sí 4 sí 5, ẹ padà lọ wo bẹ̀, ẹ wá wo àwọn koríko tó fẹ́ hù níbi tí ẹ wọ́ òkú ẹran yẹn sí, ẹ wò sí àwọn kókó tó wà láyìíká bẹ̀. Ẹ rí i pé dídàgbà ti bí tí òkú ẹran yẹn wà, ó máa dá yàtọ̀ gédégédé, torí pé òkú ẹran yẹn ti di kíni o, ó ti di ajílẹ̀ fúnlẹ̀. Ní tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa àwọn aláìgbà Jésù lólúwa rèé, torí wípé wọn ò ní fẹ́ kí Jésù ó wá nígbà tó bá ń padà bọ̀. Ó dẹ̀ di dandan, òun lẹ́lẹ́dàá, òun lọ́lọ́run. Kò sẹ́nìkan tó lágbára lórí ẹni tó dáa. Bí a mọ̀ tàbí ìkòkò bí ò ṣe lágbára lórí ẹni tó mọ̀, ẹni tó mọ̀ àmọ̀ tó fi mọ ìkòkò, bọ́ bá wù ú, bọ́ bá mọ kòkò yẹn tán, ó lè tún fọ́. Ìkòkò lágbára láti sọ wípé kí ẹni tó mọ òun kó má sí òun bó ṣe fẹ́. Ṣùgbọ́n ṣeni láàánú, ó yani lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn amọ̀ tọ́lọ́run mọ, wọ́n ń gbéra wọn ga sẹ́lẹ̀dá wọn. Ìdí nìyí tí Ọlọ́run ó fi rún wọn wómúwómú, tí ó sọ wọn di àtàn fún ilẹ̀. Ẹ ké hallelujah o. Nítorí náà, gbogbo ẹni tó kọ Jésù lólúwa àtolùgbàlà, wọ́n kọ iyè gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ. Wọ́n kọ àlàáfíà, wọ́n kọ ìtùnú, wọ́n kọ ìtura, wọ́n kọ ohun gbogbo dídára. Gbogbo ayọ̀ wọn ò kọjá inú ayé. A ṣe ẹ̀kọ́ wípé ayọ̀ àgàbàǹgebè ní ìṣẹ́jú kan ni. Yẹn ni pé gbogbo ọjọ́ tí wọ́n fi ń yọ̀ nínú àìgbàgbọ́ nínú Jésù Kristi yẹn, Bíbélì fi wé kí ni o, ìṣẹ́jú kan. Ẹ má gbàgbé nínú ìwé Pétérù a kọ wípé ọjọ́ kan níwájú Ọlọ́run bíi kí lórí, bíi 1,000 ọdún. Bẹ́ẹ̀ náà àwọn tí ó wà lọ́run àpáàdì náà, ọjọ́ kan nínú ọ̀run àpáàdì náà dàbí 1,000 ọdún. Ẹ ké hallelujah. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, ṣùgbọ́n ìrètí àwọn ẹni ìràpadà tí í ṣe ìjọ Ọlọ́run nínú Kristi Jésù ó ní ìfarahàn láti wá kó wa lọ sókè ọ̀run kúrò nínú ayé búburú yìí. Ìrètí wa nìyẹn. Ìrètí ológo tí ó sì ní ìbùkún ó ní ìrètí náà, gẹ́gẹ́ bí ìwé Títù orí 2. Ẹ jẹ́ á gbọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ fún wa ní orí 2 ìwé Títù. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹta rẹ̀, ẹsẹ̀ ìkẹtàlá, ẹ má bínú, ìwé Títù orí 2 ẹsẹ̀ ìkẹtàlá. Ó ní kí a máa wo ọ̀nà fún ìrètí tí ó ní ìbùkún. Ìkólọsókè yìí là ń pè ní ìrètí tó ní ìbùkún yìí o. Èyí sì ni kó máa jẹ́ ìrètí tiẹ̀ náà látòní lọ. Kí n tó ka ẹsẹ̀ yìí já, ẹ̀yin èèyàn Ọlọ́run, ikú kọ́ ni ìrètí àwa ọmọ Ọlọ́run. Ìwọ tó o bá ti ń retí ikú tẹ́lẹ̀tẹ́lẹ̀, má retí ikú mọ́. Jésù ni ọmọ retí pé Jésù ń bọ̀ wá láti wá yọ mí kúrò nínú kíni o, nínú iṣẹ́ búburú gbogbo, nínú ìbànújẹ́ gbogbo, nínú ìdààmú gbogbo, nínú wàhálà gbogbo. Jésù ń ṣe kíni o, ó ń bọ̀. Ikọ̀ tó bá wá wù Jésù ni Jésù lè ṣe kíni o, Ló lè rán wá. Ikọ̀ tó bá wù láti mú wa wá sọ́dọ̀ ara rẹ̀, òun ló lè rán wá. Mò ń tẹ̀síwájú nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 13 tó wípé kí a máa wo ọ̀nà fún ìrètí tí ó ní ìbùkún àti ìfarahàn ògo Ọlọ́run wa tí ó tóbi àti ti olùgbàlà wa Jésù Kristi. Ká máa wo ọ̀nà fún ìrètí. Níta ń retí ni kí Jésù ó ṣe kí ni o, kó farahàn. Mo ti sọ fún wa nínú kàlẹ́ndà Ọlọ́run fún ayé yìí nínú ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ fún ẹ̀kọ́ yìí. Mo ṣàlàyé fún wa pé nínú ìtòlẹ́sẹẹsẹ àwọn ètò Ọlọ́run fún ayé, n tó kàn báyìí nínú prógráàmù Ọlọ́run fáyé, òní kí Jésù ó ṣe kí ni o, kó farahàn. Nínú àwọn ìtòlẹ́sẹẹsẹ bá a ṣe ń wò ó látẹ̀yìnwá, gbogbo ètò Ọlọ́run n tó kàn nínú stẹ́ẹ̀pù báyìí, ìgbà tí yẹn fẹ́ ṣẹlẹ̀ nìkan la mọ̀, ọjọ́ tó fẹ́ ṣẹlẹ̀ la mọ̀, ọdún tó fẹ́ ṣẹlẹ̀ la mọ̀. Ṣùgbọ́n nínú ètò Ọlọ́run gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì, kí Jésù Olúwa ó ṣe kí ni o, kó farahàn, òun náà ló kàn báyìí. Èyí ò ní ìrètí àwa ọmọ Ọlọ́run, èyí ò ní ìrètí àwa onígbàgbọ́ nínú Kristi Jésù. Ó ní àwọn ẹlẹ́sìn kejì ń pè ní Ànábì Ìsá. Kẹ́sì wàá máa wá wò, àwọn náà sì wàá gbàgbọ́ pé ó ń padà bọ̀ o. Ìdí nìyẹn tí olórin kan fi kọ́, ó ní Ànábì Ìsá ń padà bọ̀ láti ṣèdájọ́ ayé, bàráyé fẹ́ bàráyé kọ̀, Jésù yóò padà dandan. Ànábì Ìsá ń padà bọ̀ láti ṣèdájọ́ ayé, bàráyé fẹ́ bàráyé kọ̀, Jésù yóò padà dandan. Nígbà tí Jésù Kristi Olúwa, àwọn ènìyàn mímọ́ àti orí ìjọ yóò farahàn láwọ̀ sánmọ̀, ọjọ́ náà yóò jẹ́ ọjọ́ ológo. Ó ní kíyèsí, ohun ìjìnlẹ̀ ni mò ń sọ fún yín, gbogbo wa kì yóò kú, gbogbo wa kì yóò sùn, ṣùgbọ́n gbogbo wa la ó pa láradà. Ó ní lọ́gán ní ìṣẹ́jú nígbà ìpè kẹ́yìn, nítorí ìpè yóò dùn, a ó sì jí àwọn òkú dìde ní àìdìbàjẹ́, a ó sì pa wá láradà. Ìyẹn wà nínú ìwé Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 51 dé ẹsẹ̀ 53. Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 51 sí ẹsẹ̀ 53. Ibẹ̀ láti rí ohun tí mo ra sọ ní kúkúrú yẹn. Now, lábẹ́ ẹ̀kọ́ tàárọ̀ yìí, mo fẹ́ bi wá léèrè, a fẹ́ rọra gbéyẹ̀wò kí là ń pè ní ìkólọsókè tàbí kí ni à ń pè ní ìgbàsókè. Ẹlòmíì ó ṣeé ṣe ká má gbọ́ rí tàbí kó má nítumọ̀ sí wa, kí ni jẹ́ gbàsókè, kí ni jẹ́ ìkólọsókè. Ní èdè mìíràn, à ń pè ìṣẹ̀lẹ̀ yìí ní ìgbàsókè. Ó sì jẹ́ ọ̀rọ̀ tí a kò lè rí nínú Bíbélì ní pàtó lédè tí mo pè yẹn. Ṣùgbọ́n nínú àlàyé tí Bíbélì ṣe, èdè tá a lè lò tó lè mú kó yé wa nìyẹn. Màá wá fún wa láwọn ẹsẹ̀ Bíbélì tó fún wa ní èdè yẹn láti lò. Tẹ́ ẹ bá ní ẹ fẹ́ wá nínú Bíbélì pé òkè, ẹsẹ̀ wo náà ti ń sọ pé ìgbàsókè, ìgbàsókè. Nínú èdè òyìnbó wọ́n pè ní rapture. Èdè tí wọ́n pè ní rapture yẹn, ẹ lè bá nínú Bíbélì kan pé rapture, no. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ó dàbí ìgbà tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ tí wọ́n wá wípé ẹ wá orúkọ kan tí yóò ṣe é ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí fáwọn míì. Tó yẹ pé tẹ́ ẹ bá ti dá orúkọ yẹn, n tó ṣẹlẹ̀ yẹn ti tètè ṣe kí ni o, ó ti yé àwọn ènìyàn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Mímọ̀ wáyà àlàyé kúkúrú tí mo ṣe yẹn clear sí wa bẹ́ẹ̀. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Nínú èdè Gíríkì tí a ti túmọ̀ Bíbélì ti èdè òyìnbó táwa ń kà, tá a túmọ̀ sédè tí Yorùbá ti wá, ohun tí wọ́n túmọ̀ sí ìgbàsókè yìí, òun la rí mú nínú Bíbélì. Èdè tí wọ́n lò nínú Bíbélì yẹn ni bí ká sọ wípé èèyàn já nǹkan gbà lọ́wọ́ èèyàn. Ẹ ké hallelujah o. Yẹn ni wípé Kí n mú ní èdè bó ṣe wà nínú Bíbélì yẹn pé ọjọ́ ń bọ̀ tí Jésù ń bọ̀ wá já àwa ọmọ rẹ̀ gbà kúrò lọ́wọ́ èṣù nínú ayé yìí. Ẹ ké hallelujah o. Mo ti lò lédè bó ṣe wà nínú Bíbélì báwọn. Jésù ń bọ̀ wá ṣe kí ni o? Yóò já wa gbà. Ṣé ẹ mọ̀ wípé nígbà míì ẹni tó bá mú yàn sìn, ẹni tó ń jẹ́ ayọnilẹ́nu kì í fẹ́ kéèyàn bọ́. Bẹ́tẹ́ ẹ bá fẹ́ gba ẹni yẹn là, ẹ fẹ́ mú ẹni yẹn kúrò lábẹ́ ẹni tó mú sìn. Tẹ́ ẹ bá fẹ́ ràn ẹni yẹn lọ́wọ́, bó lẹ fẹ́ ṣe? Ẹ ṣe lójijì. Torí pé èṣù ó ní èrò búburú. Nínú èrò búburú èṣù, a máa ní nínú ọkàn pé òkè o, bá a bá lè pa àfẹ́ àṣìyá ṣe kí ni o, àṣebálẹ̀ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tó ní òye ju gbogbo ẹ̀dá ọwọ́ ẹ̀ lọ. Ẹ má gbà pé ẹ̀dá ọwọ́ Ọlọ́run lè sùn papà fúnra ẹ̀ àtàwọn ọmọ ogun ẹ̀. Ọlọ́run ló dá wọn, wọn ò dára wọn. Ọlọ́run ló dá wọn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ń lọ lòdì sọ́lọ́run, iṣẹ́ ọwọ́ Ọlọ́run náà ni wọ́n. Kò á sí bí wọ́n ti lè wù kán gbọ́n tó, kò sí bí wọ́n ti lè wù kán ní àrékérekè tó, wọn lè lágbára tó ẹni tó dá wọn tí í ṣe Ọlọ́run Olódùmarè. Ìdí nìyẹn Ọlọ́run ń ṣètò fún àwọn ènìyàn rẹ̀ wípé gbogbo ìpọ́njú àti wàhálà tí èṣù ń fojú wa rí nínú ayé yìí kò ní máa lọ bẹ́ẹ̀. Ó ti wá yan ọjọ́ kan. Jẹ́jẹ́ mọ̀ wípé ọjọ́ yẹn á jẹ́ lẹ́ẹ̀kan náà fún gbogbo àwọn àyànfẹ́ lórí ilẹ̀ ayé. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ náà wá yé wa lọ́nà tí Bíbélì gbàgbé kalẹ̀ pé àwọn òkú nínú Kristi ni yóò kọ́kọ́ ṣe kíni, ni yóò kọ́kọ́ jíǹde, ni wọ́n kọ́kọ́ gbọ́ ohùn yẹn. Kí ló fà á? Àwọn ènìyàn Ọlọ́run nínú ìjọ Kọ́ríńtì nígbà tí Paul apostoli wà nínú ayé, wọ́n ti gbọ́ nípa pé Jésù Olúwa ó ń bọ̀ wá láti wá mú àwọn tiẹ̀ lọ sọ́run. Jésù ń bọ̀ wá, yóò pa wá láradà, yóò ṣe nǹkan kan. Inú wọn ti ń dùn. Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí ti ń dúró pé a kò ní pẹ́, bóyá bí inú ọdún yẹn tàbí bí ọdún kejì, ọ̀pọ̀lọpọ̀ ó ti máa retí pé Jésù ti fẹ́ẹ̀ dé, á wá kó wọn lọ. Irú rẹ̀ ti ṣẹlẹ̀ sáwa náà. Mi mọ̀ nígbà tá a ẹsẹ̀ gbàgbọ́, á dàbí pé bí ijọ́ kejì, bí ijọ́ kẹta ni Jésù ó dé. Mi sọ àwọn ìgbàgbọ́ ẹ̀bọ̀wọ̀ wọ àkókò yìí o. Bẹ́ẹ̀ ni, mi sọ àwọn ìgbàgbọ́ ẹ̀bọ̀wọ̀ wọ àkókò yìí. Àwọn ìgbàgbọ́ ìgbàanì, gbogbo ìṣe yín á dàbí ẹni wípé láàrin ìṣẹ́jú kan sí àkókò tẹ́ wà yẹn, Jésù á ṣe kí ni o, á farahàn. Ẹ rọra máa yọ́ lẹ̀tẹ̀ débi pé ẹ fẹ́ máa kíyèsí lẹ̀kẹ́ mọ́ ṣèèṣì tẹ èèrà mọ́lẹ̀ pé àbọ́yá bí n bá tẹ èèrà mọ́lẹ̀, bí Jésù bá dé kò ní mú mi lọ. Gbogbo àwọn ìṣọ́ra yẹn ó máa ń wà ńbẹ̀ ní èròǹgbà wípé Jésù fẹ́ ṣe kí ni o, ó fẹ́ dé. Ṣùgbọ́n títí dòní o, Jésù ọmọ tí ì dé. Sẹ́yìn wá túmọ̀ sí pé Jésù ò ní dé? Jésù ń bọ̀. Mo ní Jésù ń bọ̀. Àní Jésù ń bọ̀. Bóyá ayé fẹ́ o, bóyá ayé kọ̀ o, Jésù sì ń bọ̀. Jésù sì ń bọ̀. So Jésù ń bọ̀ wá láti já àwọn tiẹ̀ gbà kúrò lọ́wọ́ èṣù, láti já wọn gbà kúrò lọ́wọ́ ayé. Èyí ni yóò ṣẹlẹ̀ sí àwọn àyànfẹ́ lọ́jọ́ kan nígbà tí a ó gbà wá sókè tàbí sí wa nídìí padà kúrò nínú ayé yìí lọ sí ọ̀run. Ṣáájú kí Jésù Olúwa tó fi ayé sílẹ̀ ní nǹkan bíi 2000 ọdún ó lé díẹ̀ sẹ́yìn ni a ti fi ọ̀rọ̀ ìtùnú yìí fún àwọn tí yóò gbà á gbọ́ pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni èmi ìbá ti sọ fún yín. Ó ní èmi ó lọ. Ìyẹn wà nínú ìwé Jòhánù orí 14 ni mo ti ń sọ̀rọ̀ yẹn o, ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹta. Ó ní bí ó bá ṣe bẹ́ẹ̀ ni èmi ò ní sọ fún yín. Ó ní bí mo bá sì lọ ìpèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Praise God. Now, Jésù ti sọ̀rọ̀ yẹn sílẹ̀ pé òun ò mú wa lọ sọ́dọ̀ òun tìkára òun, pé níbi tóun wà káwa náà ó lè mọ gbé bẹ̀. A ti kọ́ nínú ẹ̀kọ́ tá a kọ́ kọjá wípé Jésù gẹ́gẹ́ bí orí Fún ìjọ. Jésù wà lọ́run, ó ń ṣàṣojú tiwa lọ́hùn. Àwa wà nínú ayé, àwa ń ṣe kí ni o? À ń ṣàṣojú rẹ̀ níbí. Now, màá wá lu àpẹẹrẹ tó lè mú kó yé wa. Ó dàbí ọkọ ìyàwó tó jẹ́ wípé, ẹ jẹ́ wípé tọkọ-tìyàwó tí wọ́n ń gbé lọ́tọ̀ọ̀tọ̀. Mo fẹ́ lò lápẹẹrẹ bẹ́ẹ̀. Ẹ rí wípé ayọ̀ yẹn kò lè dàbí kí wọ́n jọ máa gbé papọ̀. Kíyàwó máa gbé ní Nàìjíríà, kọ́kọ́ máa gbé l'Amẹ́ríkà. Kò sí ní ayọ̀ yẹn ò lè dàbí kájọ máa ṣe kí ni o, kájọ máa gbé papọ̀. Jésù gẹ́gẹ́ bí orí ìjọ kò fẹ́ káwa onígbàgbọ́, àwa ìyàwó rẹ̀, kò fẹ́ kó jẹ́ wípé láéláé la máa gbé lọ́tọ̀. Ìdílé tí wọ́n bá ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ kìí ṣèfẹ́ Ọlọ́run, kìí ṣèfẹ́ Ọlọ́run. Ìdí nìyẹn tí ọ̀rọ̀ Ọlọ́run fi sọ wípé nítorí ìdí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì ṣe kí ni? Yóò fara mọ́ aya rẹ̀, àwọn méjèèjì ó sì di ara kan. Kí ló dé tí Bíbélì sọ wípé nítorí ìdí èyí ni obìnrin ó ṣe fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀? Kò nílò kí Bíbélì ó sọ bẹ́ẹ̀, torí wípé obìnrin tó bá ti sọ pé òun ń lọ ilé ọkọ, ilé ọkọ ní ń lọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n bọ́kùnrin bá ti lè ṣe tán pé òun fẹ́ láti lọ́kọ, òun fẹ́ láti níyàwó, ó gbọ́dọ̀ fìyà àti bàbá ẹ̀ lẹ̀, kóun àtìyàwó ẹ̀ ṣe kí ni o, kán bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Kò bá ìfẹ́ Ọlọ́run àti ètò Ọlọ́run mu pé kí ọkùnrin kọ́ lọ rèé fẹ́yàwó wá ń ta, kọ́ wá máa gbé bọ́ sábẹ́ ìyá ẹ̀ kí wọ́n jọ máa ṣe. Ọrú ọkùnrin bẹ́ẹ̀, ọmú ètí ìjà lẹ́nu ẹ̀, kì í já lẹ́nu ọmú. Hello? Ọmú ń rùn lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọgbọ́dọ̀ tó fi ní nínú ọkàn wípé o ti tó yàwó fẹ́, ìdílé mi ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ó wá gbéyàwó, o tún gbé, o tún dúró sábẹ́ àwọn òbí rẹ̀. Irọ́, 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 kò rí bẹ́ẹ̀. Ọkùnrin yóò fi bàbá àtìyá ẹ̀ lẹ̀, yóò ṣe kí ni o? Yóò darapọ̀ mọ́ aya rẹ̀. Àtaya àtọkọ àná ti di ìdílé mìíràn nìyẹn. Ìyẹn ni Jésù Olúwa fẹ́ ṣe. Now, nínú ilé bàbá, gẹ́gẹ́ bí ọkùnrin àti gbẹ̀yìn yẹ̀wò ṣáájú, Jésù ní ọkùnrin pípé náà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Now, bàbá ẹ̀ ọlọ́rọ̀ tó ní ohun gbogbo ni. Bàbá ẹ̀ ní gbogbo ibi tó bá wù ú ló lè yan sí. Ọmọ arílé yan ká ní bàbá wa, lọ́kọ wa, lolúwa wa, lolùgbàlà wa, lolùràpadà wa. Gbogbo tí bàbá ẹ̀ ní, òun ló ṣe kí ni? Òun ló ní. Ó ní nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Now, nígbà tí mo sọ wípé ọkùnrin yóò fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀, sọ túmọ̀ sí wípé bí bàbá ọkọ bọ́ bá jó lówó tọkọ lé bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún, ṣé kí ọkọ tó jẹ́ ọmọ bàbá olówó tó jẹ́ ọkọ ìyàwó tuntun, ṣé kó má gbalé bàbá rẹ̀ là ń sọ ni? Ìyẹn kọ́ là ń sọ. Ṣùgbọ́n kèé tó ń ṣe pé lọ́wọ́ ní ọ̀wà tó jẹ́ wípé ìyá rẹ ni ó tún máa control rẹ láti máa darí ìyàwó, tàbí pé bàbá rẹ náà máa control rẹ gẹ́gẹ́ bí ọkọ láti máa darí ìyàwó. Rárá. Wọ́n ní bí ọmọ bá tó lọ́kọ, àáfún lọ́kọ ni. Bọ́mọ bá tó ládàá, àáyàdá fún ni. Ẹ̀hẹ́, so bó ṣe fẹ́ rí nìyẹn. Èyí ni yóò ṣẹlẹ̀ sí àwọn tí ó gba Jésù Kristi lólúwa àtolùgbàlà. Èyí ni ìrètí gbogbo àwọn ènìyàn mímọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, pé lọ́jọ́ kan Olúwa wọn yóò dé gẹ́gẹ́ bí ó ti ṣèlérí fún wọn. Praise God. Alákọ̀ọ́kọ́ nìyẹn tá à ń pè ní ìkólọsókè, òun nìyẹn pé Jésù ń bọ̀ wá mú wa kúrò nínú ayé yìí lọ sí ọ̀dọ̀ òun tìkálára rẹ̀. Nínú ẹ̀kọ́ yìí, mo ti sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí pé tí a bá pàdánù láti wà lábẹ́ ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ yìí, a ti sọ nǹkan kan nù. A ti sọ nǹkan kan nù torí pé sísẹ̀ntẹ̀lé là ń kíyèsí ẹ̀kọ́ yìí.
kó bàa lè yé wa dáadáa. Kókó ìkejì tàbí kókó mìíràn tí a fẹ́ gbé yẹ̀wò lábẹ́ àkórí yẹn láàárọ̀ yìí ni pé bí ìkólọsókè náà yóò ṣe rí. Ẹ jẹ́ á padà sínú ìwé Tẹsalóníkà yẹn, orí 4, ká wo ohun tí ẹsẹ̀ 16, ìkíní Tẹsalóníkà ní o, orí 4, ká wo ohun tí ẹsẹ̀ 16 sọ. Ó ní nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run, àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Bí ìṣẹ̀lẹ̀ náà ó ṣe rí òun ni wípé á jẹ́ lọ́gán, lójijì, níṣẹ́jú àáyá. Ó dẹ̀ jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní sísẹ̀ntẹ̀lé láàrin bí àkókò yẹn bí ó ṣe yá tó náà. Ohun tí ó yani lẹ́nu nípa ìgbàsókè ni pé Kristi fúnra rẹ̀ ni yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá láti wá pàdé àwọn àyànfẹ́ ní àwọsánmọ̀. Jésù Olúwa wa, ọkọ ìyàwó gangan fúnra ẹ̀ ní í ṣe kí ni o, ní ń bọ̀. Yóò wá pẹ̀lú ariwo ńlá. Èyí ni ariwo ìṣẹ́gun pẹ̀lú ìpè fèrè, fèrè ọ̀run, fèrè àwọn olórí àwọn áńgẹ́lì, fèrè tó jẹ́ wípé gbogbo òkú nínú Kristi tí wọ́n ti kú láti ọdún àìmọye sẹ́yìn, fèrè yẹn níbi tí wọ́n wà, fèrè yẹn wọ́n á gbọ́, wọ́n á sì jí. Èyí kì í ṣe ìpàdé lásán, ṣùgbọ́n ìpéjọpọ̀ mímọ́ fún Kristi àti àwọn ẹni ìràpadà nípa ẹ̀jẹ̀ rẹ̀ jákèjádò ayé. Kì í ṣe nílùú kan, jákèjádò gbogbo ayé oníṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ pọ́n níbí, bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀ káàkiri gbogbo ayé níṣẹ́jú kan náà. Ọlọ́run wa, ẹni tó ní ipá àtagbára lórí gbogbo ẹ̀dá ọwọ́ ẹ̀, ó lè ṣe bó ṣe wù ú, ó lè ṣe bó ṣe wù ú. Ìkíní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn òkú nínú Kristi ni yóò kọ́kọ́ jíǹde. A sọ bẹ́ẹ̀. Ẹ já wo ẹsẹ̀ 15. Ẹ já wo ẹsẹ̀ 15. Ó ní nítorí èyí ilé àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láàyè tí a sì kù lẹ́yìn di àtiwá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó ti sùn. Ẹsẹ̀ tó tẹ̀lé sọ wípé nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ wá láti ọ̀run wá tí òun ti ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì. Yẹn ni wípé ohun kan yìí ń ló pa onígbàgbọ́ Tẹsalóníkà láyà. Nǹkan yìí ló ń pa wọn láyà, ló ń dẹ́rù bà wọ́n, ló ń kó wọn láyà sókè pé a sọ pé Jésù ń bọ̀, ńlá àwọn kan sì ti ń kú yìí, sẹ́rètí tàwọn eléyìí ò ti já sófo báyìí. Pọ́ọ̀lù nínú ìmísí àti ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́, ó ń ṣàlàyé fún àwọn ènìyàn Ọlọ́run tí wọ́n wà ní Tẹsalóníkà láti jẹ́ kó yé wọn wípé dídé Jésù Kristi, wíwá Jésù Kristi, ó ń bọ̀ wá fún àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n wà láàyè àtàwọn tó ti ṣe kíni, àwọn tó ti kú. Ṣùgbọ́n bí àwọn tó ti kú tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, bí wọ́n tilẹ̀ ti kú, àwọn ni wọ́n kọ́kọ́ gbọ́ ohùn ìpè pé Jésù Olúwa ń ṣe kíni o, Jésù ń bọ̀. Àwọn ni wọ́n kọ́kọ́ jí. Lẹ́yìn tí wọ́n bá wá jí, àwa tá a wà láàyè á ṣe kíni, á paradà. Àwa náà paradà, á gbé àgọ́ àti àwọ̀ ara tọ̀run, àwa náà gbé wọ̀, á bọ́ àgọ́ ara ìrùpẹ̀ yìí sílẹ̀ lọ́gán níṣẹ́jú kan náà ló sì máa ṣẹlẹ̀. Jésù tí à ń wàásù, tá à ń wàásù rẹ̀ fún wọn, tí wọ́n sì gbàgbọ́, yóò tún padà wá. Pẹ̀lú ayọ̀ ni wọ́n sì fi ń dúró de ìfarahàn rẹ̀, nítorí pé wọn yóò rí Olúwa wọn. Èkejì ni pé wọn yóò ti ayé búburú yìí kúrò. Ṣùgbọ́n kàkà kí èyí ṣẹ, kí Olúwa wọn farahàn, àwọn ènìyàn ń kú. Èyí sì mú ìbànújẹ́ wá bá wọn pé àwọn tí ó kú yìí wọ́n ti kùnà ìrètí ológo yìí.
Èyí kún ohun tí ó mú wọn kọ̀wé sí Pọ́ọ̀lù pé ohun tí ń ṣẹlẹ̀ sí àwọn arákùnrin wọn. Lọ́nà ìkíní, wọ́n ń bẹ̀rù bóyá ohun tí Pọ́ọ̀lù ń sọ kò ní ṣẹ mọ́, pé bóyá àwọn tí wọ́n ti kú, ìrètí ìgbàsókè, ìrètí wípé Jésù ń kó wọn lọ sọ́run, bóyá ìrètí yẹn ti yọ àwọn lẹ̀. So ìyẹn ni àwọn ènìyàn Ọlọ́run ní Kọ́ríńtì ní ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Paul apọ́sítélì wá ń lo ọ̀rọ̀ Ọlọ́run yìí láti ṣàlàyé fún wọn wípé àwọn tí wọ́n ti kú, ìrètí wọn ò sọnù o. Wọ́n kú ò láyé ní ìrètí Ọlọ́run, ìpinnu Ọlọ́run fáyé wọn sì ṣe kí ni o, ó sì wà bẹ́ẹ̀. Àwa la rí wọn mọ́, Jésù ń rí wọn. Àwa la ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú wọn mọ́, ìṣepọ̀ wọn pẹ̀lú Kristi kò ṣe kí ni o, kò kúrò, kò yí padà. Níwọ̀nba àgbà tí wọ́n dúró pẹ̀lú Kristi títí dojú ikú wọn, níwọ̀nba àgbà tí wọ́n kọ̀ Jésù Kristi lẹ̀ títí dojú ikú, kété tí ìpè bá dún, àwọn ni wọ́n kọ́kọ́ gbọ́ ohùn. Àwọn ni wọ́n kọ́kọ́ gbọ́ ohùn. Lọ́nà kejì, wọ́n ṣe bí ìrètí àwọn tí ó ti kú ó ti tán ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni nígbà tí àwọn tí ń ṣiṣẹ́ fún Olúwa bá kú. Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè. Tí Paul ń ṣàlàyé níbẹ̀ yẹn, ó ń sọ pé òun ò fẹ́ ká jẹ́ aláìlóye. Ọ̀pọ̀lọpọ̀ ń gbàgbọ́ nígbà tí bọ́yá nìkan tó ṣe pàtàkì sí wa, wọ́n á rí i pé ẹni yìí jáfáfá nínú iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ṣe ń lò ó lónírúurú ọ̀nà, ó ṣe nǹkan nǹkan tá a kàn gbọ́ pó kú. A máa ń bara jẹ́, a máa ń bara jẹ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì pé kò yẹ kó jẹ́ ohun táwa nìkan wá jẹ́. Ẹni ọtọ́ sí lọ Ọlọ́run mú lọ yẹn, ó ní amú olódodo kúrò ṣáájú ọjọ́ ìbí. Á dùn wá àwọn èèyàn agbára yílẹ̀. Nǹkan kan bẹ, ó yẹ kí n rọra ṣàlàyé nǹkan kékeré ń bíbà yìí kí n tó gbàgbé. Bírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, bí ẹ̀gún bírú ẹni yẹn ṣe jẹ́ sí yàn, bó ṣe gún yàn, ẹlòmíì á sọkún títí títí tí wọ́n á ní à ó sunkún bí aláìgbàgbọ́. No, ẹ jẹ́ kó sunkún, àgọ́ ara yìí, ẹ jẹ́ kó sunkún, kó mi ojú ẹ̀, kó ṣe kí ni, kó ẹ jẹ́ ó sunkún. Ẹ má fi àwọn ìmọ̀lára pé adúrú bó ṣe mọ Ọlọ́run tó yìí, ó tó ń sunkún. No, ẹ jẹ́ ó sunkún, ẹ jẹ́ ó sunkún. Ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ pásítọ̀, ó lè jẹ́ nìkan, ó lè ká wò pé kò yẹ kó jẹ́ pé lágbájá ló lọ báyìí. Torí ipá ń sunkún kò túmọ̀ sí wípé bọ́yá ànírètí lórí ẹ̀, ṣùgbọ́n torí pé a yára, a mọ̀ wò pé ìgbó la tún fẹ́ pàdé, ìgbó la tún fẹ́ ríra. Ẹ má ẹ fà gbà ẹ kọ́dà lórúkọ Jésù Kristi, àní jókòó ọ̀fọ̀, àní jókòó ìbànújẹ́. Ṣùgbọ́n jẹ́jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ sọ ń bì, ẹ ní fẹ́ gbọ́ ṣùgbọ́n ń sọ. Abẹ́ ẹ̀ gbọ́, alẹ́ ẹ̀ ní fẹ́ gbọ́ ṣùgbọ́n ń ṣe kí ni wọ́n sọ. Jẹ́jẹ́ mọ̀ pé ìjọ́ kan làdúrà àwọn ò ní gbà mọ́. Ọlọ́mọjà kú, ọlọ́mọjà kú, ẹ má kú mọ́rùn òwe láéláé kọ́, kọ́lọ́run ó jẹ́ kọjọ́ owó gùn ní káwí. Ṣé ẹ gbọ́n tí mo sọ? Àìfẹ́ gbọ́ ṣùgbọ́n bó ṣe rí mo sọ fún yín yẹn. Ó le lára, ó korò létí, ṣùgbọ́n ó korò kò korò, òótọ́ ọ̀rọ̀ bó ṣe rí ni mo sọ yẹn, ẹ̀yin èèyàn Ọlọ́run. Now, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí bá wá ṣẹlẹ̀, a máa ń bara jẹ́, olólùfẹ́ mi ọ̀wọ́n. Ẹ̀jẹ̀ wò ó, bóyá àwọn ọjọ́ tí wọ́n bá ń ṣe ìsọ́nà tí wọ́n ń pè ní waykeeping, wọ́n á gbé gíláàsì fọ́tò olóògbé, wọ́n á gbé sílẹ̀ níbi tí ó ti rẹ́rìn músẹ́. A máa wo, wọ́n máa wo, wọ́n wá gbéwèé kan, wọ́n á gbé tébù kan síbi iwájú ibi àbáwọlé yẹn. Wọ́n á pé kí kálukú ọmọ kan tí wọ́n mọ̀ ní tí wọ́n lè sọ nípa òkú. So ẹlòmíà débẹ̀, ẹlòmíà kọ́, bẹ́ẹ̀ lòun bá fẹ́ mú báyìí bá ọwọ́ rẹ̀ ó tún máa gbọ̀n. Olùfẹ́ mi ọ̀wọ́n.
Màá sùn olùfẹ́ kó sì máa sinmi, gborí rẹ̀ lé àyà olùgbàlà. Ṣé bá ní ẹ̀kọ́ nǹkan lẹ́nu? Ọ̀fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù òdì òwúrọ̀. Òun ti kọ́ tí ọkọ̀ nù. Ẹlòmíràn sì débẹ̀, bàbá dáadáa, ìyá ni wọ́n á máa kọ oríṣiríṣi nǹkan náà. Olórin kan sí ẹ̀kọ́ ní olómi ó wí pé ìwòye àná lájọ jẹ, ìwòye àná lájọ mu, kálukú ọmọ sọ tí wọ́n bá rí. Nígbà tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, ó máa ń dùn wá, a máa ṣe ẹlòmíà lọ rèé ká apá ká palúgọ́ síbì kan. Ẹ̀yin èèyàn Ọlọ́run, èmi tí mo dúró níwájú yín, mo jẹ́rìí kan láti sọ fún yín pé lọ́gán tí àwọn Kìrìsìtẹ́nì bá ti kúrò nínú ayé yìí, inú ayọ̀ ayérayé ni wọ́n wọ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ wípé mo ti lu àpẹẹrẹ yẹn, ṣùgbọ́n ó ṣeéṣe kó jẹ́ tuntun létí àwa kan. Lọ́gán bá a bá ti kú gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ti kọjá lọ sí paradíṣe gẹ́gẹ́ bí Jésù ti sọ fún olè apá ọ̀tún yẹn. Ó ní lónìí ní ìwọ pàdé mi ní paradíṣe. Bó tilẹ̀ jẹ́ wípé àkókò kan ń bọ̀ nínú ẹ̀kọ́ ìta ń kọ́ lónìí tó jẹ́ pé ara àti ẹ̀mí tó pínyà, ara yẹn á tún ṣe kíni, á tún pàdé papọ̀. Ẹ kí hallelujah. Ọjọ́ pàdé papọ̀ tá à ń sọ òun lẹ̀kọ́ tá à ń kọ́ lónìí. Ọjọ́ pàdé papọ̀ torí wípé Ọlọ́run dá wa ní mẹ́ta lọ́kan. Bọ́lọ́run ṣe jẹ́ mẹ́ta lọ́kan, bẹ́ẹ̀ náà ló dá wa náà ní mẹ́ta lọ́kan. Ó dá wa, a ní ẹ̀mí, a ní ọkàn. Ẹ̀mí wa ń ṣiṣẹ́ láti inú ọkàn. Ọkàn wa yẹn wá ń gbé nínú kíni o, nínú àgọ́ ara. A ní ara, ọkàn àti ẹ̀mí. Só ti yé wa ń sìn. Now ẹ̀mí òun ló jẹ́ ká máa wà láàyè. Lọ́gán tí ẹ̀mí bá jáde kúrò nínú àgọ́ ara yìí, á pè èèyàn dòkú. Ìyára nípa ẹ̀mí àti ara lásọ wípé ẹni ń di kíni o, ó di òkú. Ọjọ́ wa ń bọ̀ tó jẹ́ wípé ara àti ẹ̀mí tí wọ́n yapa yẹn, wọ́n á tún pàdé papọ̀. Ẹnìkan wàá bi mí léèrè pé àwọn tí wọ́n sun náà ń kọ́, because àwọn ẹ̀yà kan wà, àwọn èsè báwa ṣe máa ń ṣe lọ́dọ̀ tí wá ń bì. Àwọn onílẹ̀sìnkú tiwọn, àwọn ìgbẹ́lẹ̀ kan ṣe sàárè báyìí, àwọn òun ṣe tiwọn bẹ́ẹ̀ yẹn. Èèyàn wọn tó kú, wọ́n á sun náà ni, wọ́n á sun títí yóò fi dé eru, wọ́n á kó eru ẹ̀, wọ́n á wá rọ́ sínú ògò. So ìgò yẹn ni wọ́n wá lẹ ókọ rẹ̀ mọ́, wọ́n lẹ pépà mọ́ sàárè tiẹ̀ nìyẹn. Àwa lè wò pé wọ́n dájú, ẹni ó ti kú ti kú ònú ara. Nígbà tá a bò ó kèké ìyàtọ̀ pé a bò mọ́lẹ̀ àtàsún, ẹ̀ bá sọ omi, ẹ̀ bá bóòlù ẹ̀ tún lè tún ṣe bó ti wù kẹ́ ṣe. Téèyàn bá ti kú, ó ti kú, ṣe kí ni o, ó ti kú. Ẹ̀mí tó mú gbẹ́gbẹ́, ó sì ń dùn mí, kí ni tẹ́ ẹ ṣe ń dùn mí, ẹ̀mí ti kú òun bẹ́ẹ̀. So ẹ̀yin lẹ ní láti palẹ̀ òkú mọ́. Wọn ní ẹni tó ń sunkún ó ń ṣe kinní kan, ẹni tó gbẹ́lẹ̀ ló ń pòkú mọ́. Báwọn bàbá wa ṣe pa lówe nìyẹn. Ẹni tí ń sunkún kàn ń pariwo ni. Ní à ń sòkú lágbájá, ẹ wá sunkún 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 sunkún, àpẹ ẹ má sunkún. Ẹni tó bá ṣe pàtàkì sí èèyàn, èèyàn á sunkún ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ẹkún ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe palẹ̀ ẹni dáadáa, ẹni rere, bàbá rere, ìyá rere, ẹ mọ bẹ́ẹ̀ ṣe palẹ̀ rẹ̀ mọ́. Yóò yà yín lẹ́nu pé bí bẹ́ẹ̀ ṣe jẹ́ bàbá rere, kọ́dọ̀ ó lè jọkọ àtìyàwó, bó ṣe jọkọ àtìyàwó tó, ìgbà tí ọba yìí tó bá jẹ́ àárọ̀ lọ́sẹ̀lẹ̀, ìgbà tí ọba yìí dìrọ̀lẹ́, ìyàwó ò ní fẹ́ lè sún mọ́ mọ́. Kò ní lè wò mọ́, torí pé ní tí ń jẹ́ nìyẹn ti ṣe kíni o, ó ti kú òun bẹ́ẹ̀.
Torí pé ara ti yà kúò nínú ẹ̀mí, ẹ̀mí ti yà kúò nínú ara, ìpínyà ti bá wọn. Ṣùgbọ́n lọ́jọ́ ìkólọsókè àwọn àyànfẹ́, ara padà bọ̀ gẹ́gẹ́ bó ṣe wà, gẹ́gẹ́ bá a ṣe ń wora wa yìí, á padà. Ṣùgbọ́n kò á ní jára tèrùpẹ̀ yìí mọ́, á jẹ́ ara ti òkè ọ̀run. Ẹ ké hallelujah o. Èyí ni ohun tí Bíbélì ń ṣàlàyé. Ẹ já wò ní ẹsẹ̀ 13 ìwé tí à ń kà yẹn, Tẹsalóníkà kínní yẹn, àti ń lọ sí parí wẹ́rẹ́wẹ́rẹ́, ẹsẹ̀ 13 sí 16. Ó ní ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ará ní ti àwọn tí ó sùn, pé kí a má banújẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò nírètí. Bá a bá ń sunkún, kì í ṣe pé ká máa sunkún bí ẹni pé ah, lágbájá ti lọ nú ègbé, lágbájá ti ṣègbé, lágbájá ti parun. Rárá, a lè sunkún pé ah, àwọn ọmọ rẹ tàbí àwọn ojú ń ro àwọn ọmọ rẹ, wọ́n ṣe nǹkan nǹkan, wọ́n máa ń tún lédè kan wa ní dẹ̀yìn wò kó wá wọ àwọn ọmọ rẹ nǹkan nǹkan. Gbogbo èèyàn àkànfi ń tura wa nú ni. Kí mo láàfin ṣe? A fi ń tura wa nú ni. Òkú ọ̀mẹ̀yìn mọ́, òkú ọmọ nǹkan kan mọ́, ó ti lọ. Pàápàá jùlọ àwọn òkú ọmọ Ọlọ́run, òkú àwọn onígbàgbọ́, àwọn ti bọ́ sínú ìsinmi. Gbogbo ẹkún tẹ̀ ń sun, èmi ni ẹ wá bí mi léèrè, mo ti sọ fọ́pọ̀lọpọ̀. 1996, ìṣẹ̀lẹ̀ tí mi lè gbàgbé ni. Èmi ti lọ, mo ti lọ kúrò nínú ara yìí. Mo ti ń gbọ́ ohùn ilé àlejúwe rẹ̀ mi tí ì rí nínú gbogbo ìrìn àjò mi, n tí ì rí ibi tá a lè fi ṣàpèjúwe rẹ̀. Ó láti jìnnàjìnnà rere ni mo ti ń gbọ́ àwọn ohun èlò orin aládùn tó yẹ pé ẹ̀yin èèyàn Ọlọ́run, kí n má fìyẹn gbà wá lásìkò. Ọ̀run dára, ọ̀run dáa, ọ̀run dára. Kí n má fìyẹn ṣe ìgbanilákòókò láti máa explain bọ́run ṣe rí ní bí a ti fi hàn mí nígbà tí mo lọ. Gbàtà darí mi padà wá sínú ayé, ẹkún ni mo sun jájú ayé. Bẹ́ẹ̀ mi ṣe ń sunkún ni gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú mi lọ́sípítù ní gbogbo wọn ń sọ pé àmọ́ dúpẹ́, hallelujah. Mo sọ pé kíni ọpẹ́ kíni wọ́n ń dú. Gbogbo wọn ni mo kọjú oró sí. Pásítọ̀ wa àgbà náà ní ń sọ wípé kán fi mí lẹ̀. Òye yá wọn. Níbi tẹ́mi ti ń sọkún, gbogbo wọn ń yọ̀ pé àwọn dúpẹ́ ní ń kí wọn pé ẹ kú oríire, ẹ ṣe nǹkan nǹkan wá ní ẹ̀yìn ni. Níbi tẹ́mi ti ń banújẹ́ wípé wọ́n mú mi kúrò níbi ayọ̀ lọ́hùn. Sọ nítorí náà, ọ̀run dára, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ibi tá à ń sọ yẹn, ibi tó kọjá ń tá a lè fẹnu ròyìn. Ṣé bẹ́ẹ̀ mi ti ń fẹnu ròyìn? Ibi tí Jésù pèsè ó ju tí mò ń fẹnu ròyìn fún yín lọ. Múra dúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó fetí gbọ́, ó fojú rí lọ́jọ́ kan. Lẹ́yìn fífojú rí, ó débẹ̀ níjọ́ kan. Lẹ́yìn dídébẹ̀, ó gbébẹ̀ níjọ́ kan. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó rí. Àǹfààní yìí ó ti dára tó pé àwọn òkú nínú Kristi ni yóò kọ́ jíǹde pàdé Olúwa. Fún Kristẹni, ikú jẹ́ ọ̀nà sí ìyè. Ó jẹ́ ilẹ̀kùn tí ó já sí iwájú Olúwa. Nítorí ìdí èyí ni Bíbélì fi wí pé Kristẹni tòótọ́ kì í kú, ṣùgbọ́n wọ́n sùn. Hallelujah o. Ìyẹn ló wà nínú ìwé Kọ́ríńtì kínní orí 15. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ kẹfà rẹ̀, so ó sọ̀rọ̀ nípa ìyẹn. Tá a bá tún wo Tẹsalóníkà kínní náà, tẹ́ bá wo ẹsẹ̀, ó ní lẹ́yìn èyí, Kọ́ríńtì kínní nìyẹn o.
Kí ó jẹ́ òpè ará.
Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 6 àbí?
No, Thessalonica 1:4-13.
Yes.
Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ará.
Àfẹ́kẹ́yìn ọ jẹ́ òpè, ẹ̀yin èèyàn Ọlọ́run.
Ní ti àwọn tó sùn.
Ní tàwọn tó sùn, ní tàwọn tẹ́yìn wípé wọ́n kú.
Pé kí ẹ má banújẹ́.
Pé ẹ má banú jẹ́.
Gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní ìrètí.
Kìí ṣe bí àwọn aláìnírètí ni kẹ́yìn ọmọ banú jẹ́. Ẹ kàn lè banú jẹ́ pé lágbájá ọlọ olóore ńgbò láwà tán pàdé. Ìdínú nínú àwọn orin tá a fi máa ń pe ọkàn wa padà, ọ̀kan ni àwòpàdé Lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa fi ń pe ọkàn ara wa padà ni pé kìí ṣe pé ànírètí, akúkú nírètí, ìrètí ń bẹ. Ṣé wọn náà ní àwọn kan tí wọ́n ti sùn nínú Olúwa? Ẹ ó tún pàdé, ẹ ó tún pàdé. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Orí 15, àkókò wa ti lọ. Lẹ́yìn èyí ni ẹ̀yin ó farahàn àwọn tí ó ju. Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 6 ni mo fẹ́ kà. Ó ní lẹ́yìn èyí ni ó farahàn àwọn tí ó ju 500 lọ lẹ́ẹ̀kan náà. Apá kan tí ó pọ̀ jù nínú àwọn tí ó wà títí di ìsinsìnyí, ṣùgbọ́n àwọn díẹ̀ ti sùn. Sísùn, èdè tá à ń lò pé wọ́n sùn yẹn, wọ́n kú nìtumọ̀ ẹ̀. Wọ́n kú. Now, a lè lòdì pé èèyàn kú, bóyá Kìrìsìtẹ́nì ni o, àwọn pé ó sùn. Bá a bá lòdì pé ó sùn, èdè yẹn dédé tàwọn ọmọ Ọlọ́run, torí wípé àgọ́ ara wọn sùn nínú erùpẹ̀ ni. Tó bá yà ń bọ̀ wá ṣe kí ni o, à ń bọ̀ wá jí wọn. Lọ́gán Kìrìsìtẹ́nì bá kú, ẹ̀mí rẹ̀ lọ tààrà láti lọ pàdé Olúwa, gẹ́gẹ́ bí Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 8 gẹ́gẹ́ bó ṣe sọ fún wa. Bí Kìrìsìtẹ́nì bá ti lè kú lọ́gán, ẹ̀mí rẹ̀ ti lọ pàdé olùgbàlà rẹ̀. So bẹ́ẹ̀ náà sì ni àwọn aláìgbàgbọ́, lọ́gán táwọn náà bá ti lè kú ni wọ́n ti lọ pàdé èṣù, ní Sátánì ó ti bẹ̀rẹ̀ sí ní lù wọ́n kóńdó, ni ó ti bẹ̀rẹ̀ sí ní gbá wọn lẹ́gba, ni ó ti máa jẹ wọ́n yà. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò tí ì wọnú kùnkùndùn náà àjò òkú pátápátá, ṣùgbọ́n gbogbo ìyà tí èṣù ọmọ fi jẹ wọ́n níbi tí wọ́n wà, wọ́n gbà pé Ọlọ́run ò pé méjì. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí nípa ilé òun náà la rí. Tẹ́ ẹ bá wò ó, Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 8, ó ní mo ní àwa ní ìgboyà, àwa sì ń fẹ́ kí a kúkú ti inú ara kúrò kí a lè wà ní ilé lọ́dọ̀ Olúwa. Àwọn òǹgbàgbọ́ máa ń fẹ́ láti kú ònú ayé, kì í sàwọn tó yẹ pé bóyá nítorí pé pọ́njú ayé ń kí n ṣe ẹ̀kú kúkú, bóyá kí n ṣe gbé nǹkan jẹ gan, ọjà má gbé nǹkan jẹ. Hello, hello, abẹ́ ń ronú pé fẹ́ ọ̀rọ̀ Nàìjíríà, ẹ jẹ́ jẹ́ àjọ máa kópa lọ báyìí. Yóò kúkú dáa. Bá a bá sì ń jọ ń pọn láti lọ báyìí, kíkú kìí ṣe nìkan, kìí sọ̀wé, kìí ṣèwọ nìkan. Òòrùn jẹjẹ tó wá ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí, ń ṣèwọ nìkan lọ wàá jẹun wá ṣọ́ọ̀ṣì. Sẹ́yìn ló ń ronú sí? Bọ́ọ̀ jẹun lónìí, ó lè jẹun lọ́la. Ǹgbọ́n tó yẹ pé ráìsì funfun, ráìsì tí wọn ò dín ta sórí ẹ̀, ń lọ ń jẹ ráìsì táwọn àwọn ẹ má jẹun sọ́jú bá ń lọ. Àwọn ráìsì funfun, ẹ jẹ́ ń wí mọ́ báwọn. Ẹlòmíín nù wọn, iyò tó ní dùn, wọn ò dín ta sí iyò tó ní dùn, kìí ṣe ráìsì jọlọ́ọ̀fù o. Ni wọn ẹlòmíín ò tó rí jẹ. Lọ́wọ́ à ń banújẹ́, ọjà má banújẹ́. Olúwa rẹ̀ ń pèsè ibì kan níbi ayọ̀ rẹ̀ ó ti kún, ó ń pèsè rẹ̀ sílẹ̀ fún ọ. Dúró nínú Jésù yìí, yóò sì dára fún ọ. Ara ni ó lọ sí isà òkú. Nígbà tí Kristi bá wá fún ìkólọsókè, yóò jí ara yìí dìde. Èyí kì í ṣe àjíǹde ti ẹ̀mí tàbí nípa tẹ̀mí, ṣùgbọ́n ti ara. Èyí yóò sì ṣẹlẹ̀ ní ìṣẹ́jú kan. So èyí ó yàtọ̀ sí ẹ̀kọ́ tí àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì máa ń kọ́ pé béèyàn bá ti kú, pé àwa èèyàn pé a dàbí iná jàǹgó, iná àbẹ́là, iná fìtílà. Ẹ tún kọ́ kílẹ̀ tún iná àbẹ́là. Bọ́sà mọ̀ pé àbẹ́là sí ẹ̀jẹ̀ gbajúmọ̀ ń bì. Ẹ̀ pé tẹ́ ẹ bá tan àbẹ́là, iná wà ń bẹ̀ báyìí. Tẹ́ ẹ bá ti fẹ́ ná orí àbẹ́là pa, ṣé ẹ tún rí náà ń bì kankan mọ́? Wọ́n ní bẹ́ẹ̀ mi èèyàn ṣe rí nu. Àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì kan ní ẹ̀ ń bẹ́ẹ̀ o. Ṣé ń fún yín lápẹẹrẹ wọn? Wọ́n sọ ẹni wọ́n bá wí pé ta ló wí bẹ́ẹ̀, ẹ pé pásọ, ẹ fún wọn ní nọ́mbà mi. Bí a kì í pe nọ́mbà mi jáde, ẹ pé èmi mo sọ bẹ́ẹ̀. Àwọn ajẹ́rìí Jèhófà jẹ́ kan nínú wọn, nínú àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kan nínú wọn, àwọn ajẹ́rìí Jèhófà. Wọ́n sì ní Bíbélì náà làwọn ń gbé yẹ̀wò, náà làwọn ń kà. Àwọn kan sì ẹ̀ tó ń sọ wọ́n ní Bíbélì ọba Jákọ́bù yìí náà làwọn ń kà.
Ṣùgbọ́n bí táwọn ti wá ka tiwọn tọ́jẹ́ wípé bẹ́ẹ̀ mi bá ti lè jáde kúrò lára èèyàn, èèyàn kú, èèyàn kú tán pátápátá náà ni, èèyàn kò tún sáyérayé kan bì kankan mọ́. Èmi ọmọ bí wọ́n ti kan tiwọn o. So ayára ni ẹ̀mí yára kúò nínú ara ni, ara lọ sínú èpẹ̀, ẹ̀mí kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà, ẹ má jẹ́ kẹ́nìkan kan ó tàn wá jẹ. Ìyà tó ń jẹ nítorí ìgbàgbọ́ tó gbàgbọ́ nínú Jésù kìí sasán. Ẹ̀yin èèyàn Ọlọ́run, má jẹ́ kẹ́nìkan kan sọ fún ọ wípé bí ó bá ti dára fún ọ nínú ayé, o ti ṣì ayé wá. O ò sí ayé wá. Èmi ò sí ayé wá, mi ì sí ayé wá. Ọjọ́ ayọ̀ mi ń bọ̀. Tíwọ náà bá gbàgbọ́ pọ́jọ́ ayọ̀ rẹ̀ ń bọ̀, má jẹ́ nìkan kan ó kó gbó sí ọ lórí, má jẹ́ nìkan kan ó kó ní tí èsè tiẹ̀ sí ọ lórí, kọ́ wa máa rò pé gbogbo ọ̀nà yọ̀jọ̀ dáa fún wa ni, by fire by force yọ̀yọ̀ dáa fún wa ni. Bó ṣe ká gbọ́mọ, bó ṣe ká pààyàn, bó ṣe ká pààyàn lẹ́kún ẹ̀, bọ́ ọ bá ṣèyún ó wulẹ̀ ògo àti ayọ̀ ayérayé ló ti ń rí mọ́lẹ̀ lójú ara rẹ. Yóò wá yà ọ́ lẹ́nu wípé dípò kọ́ ọ wá gbádùn, èkínní, ẹ̀mí ẹ̀ ò ní gùn; èkejì, ò ní láyọ̀; ẹ̀kẹta ni wípé ayérayé ìpọ́njú àtẹkún níbi tí wọn ètí ní èyí rí yàn rẹ̀ yàn pé má sunkún mọ́. Kò sómi ń bẹ̀, kò sálàáfíà ń bẹ̀, kò sátẹ́gùn ń bẹ̀, kò sí tùnú kankan ń bẹ̀, kò sí nǹkan kan. Orin kan ṣoṣo tí wọ́n máa ń kọ́ ń bẹ̀ ni oró, oró, oró. Bíbélì wípé a ò ní dá wọn dúró lọ́sàn-án àti lóru, nígbà gbogbo wọ́n wà níbi tí wọ́n ó ti máa ní ìbànújẹ́, wọ́n wà níbi wọ́n ó ti máa kèésù Ọlọ́run. Ọlọ́run èsì ẹ̀ fìgbà kan bójú wò wọ́n. Mélòó nínú ẹ̀yin èèyàn yìí lẹ ti yàgbẹ́, lẹ ti lọ yàgbẹ́ níbì kan, ẹ yàgbẹ́ bóyá ìjẹta àbí ìjẹrin tàbí ọdún tó kọjá, tẹ́ ẹ tún wá padà síbẹ̀, tẹ́ tún lọ bẹ̀ wípé ẹ fẹ́ lọ yẹ ìgbẹ́ tẹ́ ẹ yà wò? Mélòó nínú yín ló ṣe bẹ́ẹ̀ rí? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn aláìgbàgbọ́ tí wọn ò gba Jésù Olúwa wa, tọ́lọ́run bá ti jù wọ́n sínú náà ọ̀run àpáàdì, wọ́n dàbí ìgbẹ́ tọ́lọ́run ò ní wo bẹ̀ mọ́. Kí ni wọ́n fẹ́ yàn? Àwọn tó dúró ti Jésù, Jésù ń bọ̀ wá kó wọn lọ sínú ayọ̀. Ṣé wọ́n wà ní faramọ́ Jésù? Báyé bá ṣe ẹ̀ nira díẹ̀, bí gbà bá nira díẹ̀, báwọn olórí wa bá ń fìyà jẹ wá, báwọn aṣíwájú wa bá ṣe ń fi ayé ni wá lára, kí ló dé táwọn ò dúró ti Jésù, ẹni tó ní èrò rere fún wa? Kí ló dé tó ní tẹrí rẹ ba láàárọ̀ ìpè Olúwa, mo dúpẹ́ torí pé ó fún mi ní ìrètí ayọ̀ pé àwọn tó bá dúró tì ọ́, òun padà bọ̀ wá láti kó wọn lọ sínú ayọ̀. Mo dúpẹ́ torí pé ìpín mi lọ́dọ̀ rẹ ìpín rere ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí ní orúkọ.